Ṣe nù.
Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni màmá? Mò ń sọ fún yín pé ọmọ màmá tó ń bá mi ṣiṣẹ́, ó ti kú, ó ti ṣubú sílẹ̀ sí òun lòrùka wà lọ́wọ́ ẹ̀. Ẹníṣẹ́ ti ṣe, mo sì lóko èèyàn lọ́rùn.
Máa pèpè púpè síra rẹ jàre. Ah, kí ni nǹkan náà? Mo níṣẹ́ ti ṣe kó o fọkàn ara rẹ balẹ̀. Ọmọdé òmò ògùn ń pè lẹ́fọ̀ọ́. Ó ti dòdì dẹ́ntì ẹnu.
Kí ló ń jó dìde?
Ń bọ̀ bá dọ́dọ̀ mi ni yọmọ yìí o.
Kí n máa bọ̀ lọ́dọ̀ yín?
Ṣọ́ọ̀ṣà fọwọ́ kàn.
No, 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 mi fọwọ́ kàn. Bí mo ṣe rí náà, bí mo ṣe rí lẹ́ǹsìn ni mo kàn sáré pè yín.
Èyàn ò dá báwọn, èyàn ò báwọn títí tó fi wá sọ́dọ̀ mi tó fi padà lé ṣẹ́gbẹ́ nìkan kò lè débi tó wà.
Inú yàrá mi ni, kò séèyàn kankan lé mi.
Ìwọ mọ̀ bọ̀ wá o, bọ́ ọba ti dọ́dọ̀ mi ní yóò yí ọ. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, kò sí nǹkan kan.
Ok, màá dọ́dọ̀ yín sí, màá dọ́dọ̀ yín sí, mo ti mọ̀.
Iṣẹ́ ti ṣe ọ̀sẹ̀ àwọn àròjọ ọ̀sọ́ra rẹ di àwọn òkú kalẹ̀. Kíra rẹ kú oríire.
Irú oríire wo nìyẹn? Mo sọ fún yín pé èèyàn kú sínú ilé mi, ẹni kì í máa kíra mi kú oríire.
Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́, ò ní lóko èèyàn lọ́rùn.
Pé nǹkan tí mò ń sọ òye yín, mo ti lókun èèyàn lọ́rùn.
Ó yé mi, ó yé mi ju bó ṣe lérò lọ. A ọmọ tá à ń sọ pa rẹ̀, ó ká gbóná mọ̀ ni. Bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá ru ọrùn ọ̀wọ̀, fọkàn ara rẹ balẹ̀, tẹ̀lé mi wọlé.
Ẹ wò, má jẹ́ kí n tẹ̀lé yín. Tí bá tẹ̀lé yín sìn, ó má dàbí ẹni pé mi mọ nǹkan tí mò ń ṣe ni. Ṣé rí àwọn family ọmọ tó ṣubú sínú ilé tó kú yìí, àwọn family ẹ̀ mọ̀ pé ó wà nínú ilé mi, kí wàá ní kí n sọ fún wọn?
Àti kí tó wà ní bọ́ bá yọ, tẹ̀lé mi, tẹ̀lé mi bọ́ bá yọ.
Ẹ̀ẹ́dẹ́jọ́ ẹ̀dẹ̀ má ṣe báyìí fún mi. Nǹkan tí mò ń sọ èmi ló yé ẹ̀ lè understand nǹkan tí mò ń sọ màá ní. Mama. Làbákẹ́. Làbákẹ́. Mama. Làbákẹ́ tí mo sọ pé ó ṣubú sínú ilé mi tó kú. Báwo ló ṣe débi?
Korofo rẹ̀ lásán níbẹ̀ nínú ilé rẹ̀, Làbákẹ́ gangan rẹ̀.
Mama, ẹ má ṣe báyìí.
Kí n tèmi?
Mama, ẹ má ṣe báyìí fún mi. Làbákẹ́ kọ́ ni mo fẹ́ lò. Làbákẹ́ ọmọ màmá tó ń bá mi ṣiṣẹ́ ni. Ẹ má jẹ́ n rógun àkóbá. Ẹ jọ̀ọ́, bá mi jí Làbákẹ́, má jẹ́ kí nǹkan kan ṣe. Òun kọ́ ni mo fẹ́ lò, màmá.
Ẹ wá gbà mí, kí n tèmi tó ní mọ́ ṣe báyìí? Ẹni tó fẹ́ lórí rẹ̀ ọ̀gbà bọ̀dẹ̀ n tó ká gbóná sì fẹ́ ló ti mú un.
Bàbá bó ká gbóná sọ̀rọ̀. Làbákẹ́ ni, ẹ bá mi bá Làbákẹ́ sọ̀rọ̀ kó dìde ká máa lọ.
Ajé olókun ògúngún nísọ onísọ bòjì.